Action.
Èdìdì búra, èdìdì búra, èdìdì búra, èdìdì búra, bá tó búra fómi òkun mẹ́bò. Laseli kàlí àbálí sìndá kàbá mi. Arábìnrin, arábìnrin Líjà bẹ́ẹ̀ ni ọmọ ogun ọ̀run sọ. Àdúrà rẹ̀ á gbà.
Àmín.
Gbọ́ mà, ẹ gbọ́ mi mà, àdúrà yín ti gbà.
Àmín, àmín, àmín.
Sindali bisindakabali abali sindakabali abasari ọba tó fi èdè fọ̀.
Hey.
Jákọ́bù orí 5 ẹsẹ̀ 15 ní àdúrà gbàgbọ́ yọgbà láìsàn náà làbá ṣèpò dẹ́ṣẹ̀ àwa yóò dáríjì. Ó ti gbà dáríjì.
Kábíyèsí o. Àmín, àmín, àmín.
Gbé ọwọ́ méjèèjì lé táyà yẹn. Wàá yí táyà wọnú ògo.
Àmín, àmín, àmín.
Wàá gbé táyà wọnú ògo.
Àmín, àmín, àmín.
Gbọ́ madam, ọkọ ọ̀run ní í ṣe yín.
Hey.
Ọkọ ọ̀run yẹn kì í ṣe ọkọ ọ̀run tí ó gbójú bọ̀rọ̀.
Ah, kábíyèsí Ọlọ́run.
Ẹni tó ti mú gbórí ni.
Kábíyèsí Ah, Ah, Olúwa o.
Ó máa ń fa sk, ó ń fa láòdù. Kò ló mú báyìí.
Olúwa o.
Ọ̀run lòun ó sì ọkọ̀ ayé fún yín.
Àmín o, àmín Jésù.
Ẹ wò mí wò, madam.
Bàbá, Olúwa o.
Ẹ wò mí wò, madam.
Ẹ mo ń wò.
Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, aya ọ̀run ṣe èmi náà.
Ah, Olúwa o.
Ọba tó ṣẹ́gun tọ̀dọ̀ mi, tí aya ọ̀run fi lọ, tí aya ayé fi dé, kó ṣẹ́gun tọ̀dọ̀ mi náà.
Ah, Hey. Ah, Àmín o Jésù, àmín Jésù, àmín Jésù, àmín Jésù, àmín Jésù, Olúwa o.
Oh. Oh. Matthew 7:7.
Hey, Jésù.
Ó ní kan ilẹ̀kùn, àwa yóò sì ṣí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni Olúwa wí.
Ṣùgbọ́n kò sọ fún ẹ pé tó lè bá dé kọ́ ọ̀nà tí Matthew 7:7.
Hey, Olúwa.
Tóun bá ṣílẹ̀kùn tó lè bá dé, ó jẹ burúkú yà.
Jésù.
Àwa yìí nínú ìrírí ayé, a ti wọnú fúrọ̀ obìnrin rí, mo sì pàdé ọ̀rẹ́ mi ń bẹ̀ tó dágbére Canada fún wa.
Ah, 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 ah.
Kí ló ń ṣe ń bí?
Olúwa o.
Ó lóun wá farapamọ́.
Sínú.
Ogun ayé ò ní farapamọ́ sí yín lọ.
Àmín o Jésù, àmín.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ah, Olúwa o.
Ọkọ̀ ayé gangan tí Ọlọ́run yàn fún yín, òun ní ṣàdúrà lọ́wọ́ yìí.
Ah, Olúwa ṣé.
Ọ̀run ó sì jẹ́ kẹ́ ẹ gbà á gbọ́, ọ̀run ó jẹ́ kẹ́ ẹ gbà bẹ́ẹ̀, kẹ́ ẹ lè máa yọ̀ nínú ayé, nínú gbogbo ohun tẹ́ ẹ máa jẹ bíi bọ̀ọ̀lì, kárọ̀tì, kùkúmbà àti npàtìparí ẹ̀ wípé bíi kéèyàn fẹ́ jẹ gbogbo nǹkan tó bá ń kọ́ọ̀fù, ń ti ń kọ́ọ̀fù, ń ti ń kọ́ọ̀fù, ọ̀run ó dúró tì yín, ọ̀run ó wà pẹ̀lú yín. Ẹ jọ nínú àwọn ọmọ méjèèjì yìí, èwo ló dàgbà jù?
Kò dẹ̀ ní dáa fún yín. Ayé yín máa bàjẹ́ ni, ẹ̀yin pásítọ̀ olórí burúkú yìí. Ẹ́ ẹ̀yin ni ọkọ ayé tọ́lọ́run rán sí mi. Ṣé ẹ̀yin ni ọkọ ayé tọ́lọ́run rán sí mi? Tó bá jẹ́ ẹ̀yin nìkan náà ló kù láyé yìí tí máa fẹ́, bóyá kí n má lọ́kọ mọ́. Ẹ wo bẹ́ẹ̀ ṣe rí ẹ̀rọ ayé yín bó ṣe bàjẹ́.
Ṣé ẹni àmì òróró Ọlọ́run ló sọ̀rọ̀ sí báyìí?
Ẹ̀yin lẹni àmì ìrírí Ọlọ́run. Ṣẹ́yìn lẹni? Ẹ wò, Ọlọ́run gan dáa jù yín lọ, torí pé Ọlọ́run ò ń ṣe onímàgòmágó, onímàgòmágó ẹ̀dá ni yín. Kí ló ṣe yín? Kí ló tí bá yọ ẹyọ kan tí bá fi gbá yín létí kẹ́ pè mí lọ́mọ àlè. Tí bá yọ ẹyọ kan nínú àwọn òbí tí bá fi gbá yín létí kẹ́ pè mí lọ́mọ àlè.
Jésù àdáríjì ẹ̀.
Jésù kan á dáríjì ẹ̀yin náà, ẹ̀yin àgbàyà.
Ó lè lọ́kọ, ó lè lọ́kọ o.
Orí yín ti burú, ó pè mí, ó pè mí kí n má nù.
Ó lè lọ́kọ. Ìwọ lórí burúkú ọmọ ẹ̀yẹ wèrè ọmọ kò ní dáa fún ọ.
Ó pè mí, ẹ̀yin olóṣì olórí Ayé yìí máa bàjẹ́ ni. Ayé yìí, ẹ máa bọ̀, ayé yìí máa bàjẹ́ ni, ẹ̀yin olórí burúkú.
Ọba náà ló kù.
Ayé yìí máa bàjẹ́ ni, olórí burúkú. Èmi ní kí wọ́n á fẹ́ rí yìí. Olóṣì, wọ́n ṣe rí yẹ́gẹ̀yẹ̀gẹ̀ aláyé rún.